Ìrírí àwọn afọ́jú.
Èmi ò tiẹ̀ mọ obìnrin tó dá, mi ì lè parọ́. Èmi ì dẹ̀ mọ obìnrin tó sanra, mi ì dẹ̀ mọ èyí tó gbẹ. Ìyàwó mi, Ọlọ́run ló mọ̀ tí ìyàwó mi sí mi.
Orúkọ mi ni Mohammed Mariam, ìyàwó Táyé Tápà.
Nǹkan tó wù mí ni o, kò kí ṣe nǹkan tí èèyàn fi tipá mú mi ṣe. Àti ọkùnrin àti obìnrin, kò sí ká mọ̀ ṣẹra wa bọ̀, kò sí ìgbà tó wù mí láti kó kúrò lọ́dọ̀ ọkọ mi.
Nígbà tó gbà mí, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ṣàṣà ni obìnrin tó lè gba èèyàn nínú condition téèyàn wà yìí. But ìyàwó mi ó tẹ́wọ́ gbà mí, kò tí ẹ rò pé even though tí máa sọ pé èmi tí mi lọ, ó ní má máa sọ bẹ́ẹ̀ mo ríran jàre. A ní má máa sọ pé ò ríran, ò ríran, ò ríran. Ó dẹ̀ ń gbọ́ràn sí mi lẹ́nu. Tí wọ́n bá ní báyìí ni mo fẹ́. Ó ṣe kò ń wò pé bóyá mi ríran. Ìgbà tó tó wá mi wá ni mo mọ̀ pé èèyàn tí ò fi bẹ́ẹ̀ sanra ni.
Ìrírí àwọn afọ́jú. Ẹni ò lójú kó lè ṣàlàyé fún wa dáadáa bó o láfọ́jú tí ń ṣe ìṣẹ̀mí. Ìdí nìyí tá a fi gbọ̀nà ọ̀dọ̀ arákùnrin kan nílùú Abẹ́òkúta tí gbogbo ayé mọ̀ sí Táyé Tápà. Ìrírí àwọn afọ́jú, ẹ mọ́ bá wa ká lọ.
Mo kí gbogbo ojú tó ń wò mí báyìí àti ohun tó àti ojú tó ń gbọ́ mi àti etí tó ń gbọ́ mi. Agbára Ọlọ́run, ojú yóò ní fọ́, etí yóò dẹ̀ ní di. Orúkọ mi ni Táyé Tápà, ọmọ ìyá ẹlẹ́pà, Mr Network ni àwọn èèyàn ń pè mí. Mò ń gbé ní Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta. Tápà lè ń pe a wá láti Niger State. Ẹ ń ṣe Yorùbá ṣùgbọ́n mo ti dánmọ̀ Yorùbá because ibi báyìí náà bí mi sí láti bí 40 years ago.
Ìkejì ní ńkọ́ sà?
Ẹ ó ti lọ ra aṣọ. Kì í ṣe pé wọ́n bí ojú ìmọ̀ mi. Mo bẹ̀rẹ̀ láti kékeré gẹ́gẹ́ bí mo ṣe sọ, Abẹ́òkúta náà bí mi sí. Mo dẹ̀ dàgbà, a jọ ṣeré, a ṣeré ọmọdé títí mo bẹ̀rẹ̀ secondary school ní school tó ń pè ní ANG Arẹ́gbá Òkèrò, ó wà ní Kúgbà ńbẹ̀ yẹn, SLG náà ń pè báyìí, Arẹ́gbá Òkèrò ní Kúgbà. Mo dẹ̀ ṣe tán bẹ́ẹ̀, a lọ sí Ẹ̀gbá High School. Mo ṣe láti JS1 dé SS3, mo ṣe tán bẹ́ẹ̀. Ojú ò tí ì dùn mí nígbà yẹn, mo ṣe káàkiri. Nígbà tí mo dẹ̀ ṣe tán náà, mo bẹ̀rẹ̀ a máa ṣe káràkátà aṣọ. Tí n bá kó aṣọ láti Abẹ́òkúta, mo lè kó lọ sí Èkó, kí n kó wá láti Èkó, kí n pa sí Abẹ́òkúta, máa ń ṣe nígbà yẹn. Dìgbà títí títí, dìgbà 2013, October 5 ni mo kọ̀ rí tí ojú yẹn wá lójijì nínú àwẹ̀ nígbà yẹn. Ìkan ló kọ́kọ́ ń dùn mí ní nǹkan bíi 2004 5 nígbà yẹn. Daddy mi try. Ìgbà yẹn gan mo ṣe ṣetán secondary school, mo wà SS2, SS3 nígbà yẹn. Mo dẹ̀ ṣetán, a fẹ́ ṣetán. Daddy mi lọ sí, a lọ sí General Hospital, a try lórí ẹyọ kan yẹn, cataract ló wà níbẹ̀. A dẹ̀ lọ sí General Hospital, wọ́n kọ òògùn fún wa, tó bá tán, a lọ ń rà títí tí. Nígbà tó wá di 2013, òun ní ìkejì yẹn wá bẹ̀rẹ̀, ìyẹn kọ̀ wá lójijì bẹ́ẹ̀. Ojú mi kọ́kọ́ ṣú bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́. Ìgbà tá a sùn tá a jí ká fẹ́ jẹ sàárì báyìí ni mi wá ríran mọ́.
Lẹ rí nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni, ṣé tinú kan tó sì wà níbì kan téèyàn ń lò àbí Yorùbá kan máa ń sọ bẹ́ẹ̀ ni sà?
Òótọ́ ni Yorùbá sọ ńgbà yẹn o, because tó bá sí tinú, gbogbo èyí tí mò ń ṣe pẹ̀lú yìí mi lè ṣe. Tinú ẹ̀ ni mò ń lò àti jáde lọ. Ẹ pé mo tẹ̀ mọ́ ọmọ jáde náà níbẹ̀, tinú ni mò ń lò, tí mò ń lò tinú láti sọ pé ká gba bí ká ṣe bí gbẹ́sẹ̀ báyìí. So tinú ẹ̀ gangan là ń lò. Ìgbà kan bàbá wa Ọbásanjọ́ wọ́n ń ṣe, wọ́n ní àwọn tó bá ní òògùn ojú, ẹni tí ó bá ní àìsàn ojú kan máa bọ̀, wọ́n máa ṣe lọ́fẹ̀ẹ́ ní ọdún yẹn. A lọ. Nígbà tí mo dé bẹ̀ náà ni dókítà yẹn ó wò báyìí, ìwọ máa lọ gbọ́ rédíò jàre. Ó ní ìwọ máa lọ gbọ́ rédíò jàre, eléyìí ò ṣe é ṣe mọ́ jàre. Nǹkan bẹ́ẹ̀. So ó ṣáà sọ oúnjẹ wẹ́. Nígbà tí mo délé náà lóòótọ́, mò ń gbọ́ àwọn rédíò, ra rédíò, mò ń gbọ́, mò ń gbọ́. Ah! Àwọn èèyàn ń pè wọlé, èmi náà tiẹ̀ máa try kí n máa pè wọlé. So òun làwọn èèyàn fi mọ̀ mí. Kò sí nọ́mbà tí mo store, gbogbo rédíò station tó wà ní Abẹ́òkúta yìí àti kankan ní Ìbàdàn, mo lè pe nọ́mbà yín fún wọn. Méjì lẹ́ ń lò. Alákọ̀ọ́kọ́ 070470003 àti 879. Ẹlẹ́ẹ̀kejì ní 09050089879. Nígbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀, mi ì tiẹ̀ ń jáde ni. Mo kàn máa ń pe rírí anybody ò mọ̀ mí. Ẹlòmíì á sọ pé àárọ̀ ni, ìgbà kan mi ń jáde. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń jáde díẹ̀díẹ̀ nígbà yẹn, ìgbà tó rówó, mo ní kí n máa ṣe charging. Àwọn tó máa ń charge battery yẹn, a ní ṣọ́ọ̀bù ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tí epo wọ́n lójijì tí bàbá wa gun orí president, tí wọ́n ní àwọn ti yọ subsidy, ìgbà yẹn ni gbogbo charging yẹn náà ó lulẹ̀. A ṣáà rí bí charge mọ́. So àwọn èèyàn náà ni wọ́n ń ṣàánú wa. A jẹ́ kí ó ní nǹkan tí a máa ṣe tó wà lọ́kàn wa láti fẹ́ ṣe, but owó náà ni ó ń fà. So
Bí àwọn nǹkan wo lẹ̀ ń gbèrò láti ṣe tó wà lọ́kàn yín yẹn gan?
Ẹlẹ́ẹ̀kejì ni pé mo níyàwó.
Ìyàwó mi wà pẹ̀lú mi, òun dẹ̀ ní shop, ó ń ta red meat, ó ń ta mineral, ó ń ta pure water. So òun náà ni nínú àwọn owó ẹ̀ náà ni kọ̀ọ̀kan tí àwọn aláàánú bá fún wa, tá a bá jáde lọ, tí wọ́n bá fún wa pé ẹgbà ẹgbà la fi ń jẹun. So nǹkan tá a ní lọ́kàn ni pé ká tiẹ̀ kí n gba shop. Nísìnyí àwọn ice block mineral yẹn ó ti pọ̀ níta, kí n tiẹ̀ rí ẹni tó ra machine tó fi ń yọ ice block mineral yẹn, kí n wá shop kí n gbé síbẹ̀. Kọ́ àwọn, mo ní àwọn ọmọ, àwọn ti lọ school nísìnyí, ká jókòó síbẹ̀, ká máa tà fún àwọn tó ń ra àrà tó ń tà yẹn, kí wọ́n á máa gbé lọ́dọ̀ wa. So nǹkan tó wù mí lọ́kàn láti ṣe nìyẹn.
Ǹjẹ́ Táyé Tápà, gẹ́gẹ́ bí ipò tí Ọlọ́run dá yín sí, bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ilẹ̀ bá ṣú àbí tí ilẹ̀ bá mọ́, ǹjẹ́ ó máa ń lójú òye kan tẹ́ ẹ fi ń mọ̀ àbí wọ́n máa sọ fún yín ni?
Ẹnìkan kò ń sọ fún mi ò ṣe mọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ojú inú ò fọ́, tí n bá tẹ ago, òru gan ago fóònù, ẹ ṣáà mọ̀ àwọn Nokia tọ́nà bọ̀bẹ̀ ayé àtijọ́. Mo ti ra nísìnyí láti 2010, òun mo tọ́jú ẹ̀ bọ̀ dì sí. Òun náà mo fi ń pe rédíò. Tí n bá ti tẹ̀ báyìí, ó máa sọ time fún mi.
Bá a ṣe wà báyìí nísìnyí, ǹjẹ́ tí ẹ rí nǹkan kan?
Dúdú mo rí, mi rí bóyá èèyàn pupa ni, bóyá dúdú ni, bóyá ẹ kúrú, bóyá ẹ ga, kò sí nǹkan tí mo rí.
Gbogbo ẹ̀ dúdú ni.
Wàláhì, ó dúdú ni.
Báwo lẹ ṣe ń dá owó mọ̀? Ǹjẹ́ àwọn èèyàn kì í gbá yín?
Kò dáa kí wọ́n parọ́, wọn ò fi bẹ́ẹ̀ gbá mi lọ títí. Because tí n bá mú owó dání, kí n tó mú owó jáde gan, màá ti fi wọn ìyàwó mi nílé, àwọn èló leléyìí, á ní iye báyìí. Tó bá jẹ́ ₦100 ni, mo lè fi ₦100 sápò báyìí, mo ti mọ̀ pé 100 ló wà níbí báyìí. Tó bá jẹ́ ₦200 ni, mo lè kó síbòmíì, mo mọ̀ pé 200 ló wà níbí báyìí.
Báwo lẹ ṣe ń mọ̀ ìyàtọ̀ láàárín àwọn oúnjẹ yẹn?
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí ṣe mọ̀, ẹni tó ríran, èèyàn máa ń gbọ́ òórùn gan, kò sọ́gbọ́n. Tí nǹkan kan bá wọlé, mo mọ̀ pé èèyàn wọlé. Then tó bá jẹ́ oúnjẹ náà lèèyàn fẹ́ jẹ, tí wọ́n bá gbélẹ̀, tí wọ́n bá ṣí báyìí, mo mọ̀ pé oúnjẹ tó wà níbẹ̀, àmàlà ló wà níbẹ̀. Ṣé mọ̀ pé scent àmàlà ó yàtọ̀ sí scent ẹ̀bà.
Ẹ ṣáà máa ń gbọ́ pé àwọn èèyàn ń jẹ ṣàwámà.
Mi Mi ì jẹ rí.
Àwọn èèyàn ń jẹ ṣàwámà. Ẹ jẹ rí?
Mi ò mọ̀ ní ẹ mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀.
Tó bá wá wà opportunity kan wá gbé dé tó gbé fún yín pé ṣàwámà eléyìí, báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Mi ì dá mọ̀, mi ì dá mọ̀, mi ò mọ̀ bó ṣe rí.
Báwo ni ìgbésí ayé, báwo ló ṣe ń rọrùn pẹ̀lú yín, pẹ̀lú ipò tí ẹ wà yìí? Bóyá wíwẹ̀ ní o, àbí ṣàwọn nǹkan míì.
Ah, ti wíwẹ̀, a máa ń lọ sí bathroom. Ṣé mọ̀ pé ibi tí mò ń gbé, nígbà tá a kọ́kọ́ rent ibí báyìí, wọ́n kọ́kọ́ mú mi lọ bathroom bí ẹ̀ẹ̀mejì. Ọ̀nà báyìí la ṣe máa gbà, báyìí la ṣe máa gbà. So èmi náà wá get ẹ̀, àti toilet gbogbo ẹ̀, mo get ẹ̀. So tí n bá fẹ́ wẹ̀, mo lè bu omi sínú bucket ká gbé wọnú bathroom. Àwọn aráalé wọ́n dẹ̀ ti mọ̀, ìgbà mi tí máa ń bọ̀, wọ́n máa ń yá fún mi tàbí kí wọ́n gbé abọ́ kúrò lójú ọ̀nà. Ìgbà míì máa ń ronú, a máa ń sunkún. Okay, nǹkan tí ẹ sọ yìí ó ṣẹlẹ̀ ní bí last week, ọjọ́ Sunday tó lọ yìí, ó ju ọjọ́ 4 àbí. So woman kan, ó wà ní Aṣérò bẹ́ẹ̀, ó máa ń ṣe end of the year party bí ìpè ẹ̀. So a wá lọ. Nígbà tá a wá lọ, ó invite wa, a wá lọ, a wá jókòó síbẹ̀. Nígbà tí wọ́n ń kọrin, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n wá ní àwọn èèyàn kan fẹ́ jó. Àwa la wá jókòó síwájú, àwọn boys yẹn, àwọn tó máa ń jó táwọn dancer. Nígbà tó ń fi orin hip hop sí, táwọn yẹn ń jó, mo ní, "Ah! Àwọn tó lójú ló ń rí wọn báyìí o." Tí gbogbo wọn ló ní, "Hey, hey," ah! Àwa tí a lè jókòó yìí, a rí wọn. Báwo, mo wá béèrè ọmọ tí mo ṣe, báwo ló ṣe ṣe? Ọmọ náà gbé wọn kọ́kọ́rọ́ mi ni. Ah! Báwo ló ṣe ń jóná? So ó wá ń dùn mí gan pé, ah! Ọlọ́run, kémi náà tí ẹ rí bí àwọn ọmọ yẹn ṣe ń perform, ṣe bí inú mi máa dùn. So ó fẹ́ máa jẹ́ kí èèyàn máa ronú tàbí kí èèyàn fẹ́ máa ké. But ìgbà míì tó bá ń fẹ́ ṣẹlẹ̀ sí níbẹ̀ tí inú fẹ́ máa bàjẹ́, màá kọ́ gbé àgé ni. Màá lọ ṣàlùwàlá, màá jókòó sórí àwọ̀. Ibẹ̀ náà mo ń kírun. Màá jókòó sórí àwọ̀, màá yan náfìlà.
Ǹjẹ́ àwọn èèyàn kan tiẹ̀ ti wá ràn yín lọ́wọ́ rí, àbá ti rí àwọn èèyàn tó máa ń ràn yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ni, pàtàkì, Kasinati Elele, Babaláyé Nàsíjẹ̀jẹ̀, Kas, ìrànlọ́wọ́ ti dìde láti ọ̀dọ̀ wọn rí nígbà kòró. So àwọn gan náà ṣe ìfà tí mo fi rí ìyàwó mi fẹ́. Nítorí show wọn lẹni ẹ ń wò ńgbà yẹn, ni ìyàwó mi tó ń wò ńgbà yẹn, tó ní pé, tó ń rí, tí wọ́n rí. Ní pé mo máa ń pè wọlé ní program ní Ìbàdàn, station rẹ̀ kan wà nígbà wọ́n ń pè ní Amúlùdún FM. Mo máa ń pè wọlé, àwọn ìyàwó mi kẹ̀dẹ̀ wọ́n máa ń gbọ́ ibẹ̀ yẹn dáadáa nílé wọn. So wọ́n wá ń jiyàn pé ìjọ́ tí Kas wá bá mi ṣe show níjọ́ yẹn, àwọn náà wá wo show yẹn. Àǹtí ẹ̀ wá ń sọ pé, ṣé mo sọ pé Táyé Tápà yẹn tó ń pè wọlé yẹn kò ríran, èwo ni ó ríran, wá wò, máa gbọ́. So ìgbà yẹn lòun gan tiẹ̀ fi gba nọ́mbà mi tá a fi máa ń sọ̀rọ̀ pé, "Ah, ṣé òótọ́ ni mi ì ríran?" Mo ní òótọ́ ni. So ìgbà yẹn la fi jọ di ọ̀rẹ́ ńgbà yẹn. So Kasinati, ìgbà yẹn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan, Màmá Òjúkùtù. So àwọn náà ṣe ìgbéyàwó Ìyàwó mi fún mi, ta kó iṣu, ta kó gbogbo ẹ̀ lọ sí Ìbàdàn nígbà yẹn.
Ǹjẹ́ ọjọ́ wo inú yín dùn jù láyé?
Ọjọ́ tí inú mi dùn jù, because mi rò pé màá tiẹ̀ ṣe wedding láyé mi nígbà tójú ti fọ́, èmi feel pé bóyá ayé ti parẹ́. Mi ò mọ̀ pé mo máa di ẹni tí màá náà wọ agbádá, màá dé fìlà, màá wọ shoe, màá máa jó tí mò ń ṣe wedding. Inú mi dùn jọ pé ah, ìyẹn jẹ́ pé èmi náà tiẹ̀ máa ṣe wedding láyé mi ní 2021.
Kí ló wá jẹ́ ohun tẹ́ tiẹ̀ máa fi ń múnú ara yín dùn pé ah, tí n bá ṣe kinní yìí lójúmọ́ máa ṣàárẹ̀, kí lẹ fi ń múnú ara yín dùn?
Rédíò ni, rédíò mo fi ń múra mi, múnú ara mi dùn. Wàláì, tí wọ́n bá ti ṣí rédíò mi báyìí nísìnyí, so ah, àti àárọ̀ gan rédíò mò ń gbọ́, mo kàn pa á nísìnyí nígbà tí ẹ fẹ́ wọlé.
Tẹ́ ẹ bá gbọ́ rédíò, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan?
Ah, bí ẹni pé Ọlọ́run, bí ẹni pé mo ní ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, ṣé ilé ayé fẹ́ parẹ́ ni, màá gbọ́ rédíò. So ó máa ń ṣe mí bákan. Kò ń jẹ́ kí inú mi dùn gan lọ títí tí màá rí rédíò gbọ́.
Rédíò gbọ́.
Battery mo máa ń ra 500 ìjọ́ márùn-ún márùn-ún.
Èló lẹ máa ń ra bátìrì?
500, àwọn píà méjì, kí méjì báyìí. Àwọn mìíràn kó sí ìjọ́ márùn-ún márùn-ún tí mo rà, àná
Ìjọ́ mélòó mélòó lẹ fi ń lo bátìrì yẹn?
mo rà lọ́ lánàá nísìnyí, ó máa tán, ó ti ń tán bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀, àánú á ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín sà, àmín sà, àmín sà.
Nítorí pé gbogbo ayé gan fẹ́ mọ̀ pé rédíò ní Táyé Tápà lẹ̀ ń gbọ́ tínú yín fi ń dùn, Ọlọ́run ò ní bá yín nínú jẹ́.
Àwọn náà ń gbọ́.
Ní tí màá kàn fẹ́ kẹ́ ẹ ṣe ni pé gbogbo àwọn tí wọ́n máa máa wò yín, ẹ ṣàdúrà fún wọn, kọ́lọ́run má gbójú lọ́wọ́ wọn.
Àtẹ̀yìn náà sà.
Torí pé ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń feel, àwa ò lè mọ̀. Tí n bá sọ ń sìn pé Táyé Tápà, mo mọ bẹ́ẹ̀ ṣe ń feel, irọ́ mò ń pa.
Bẹ́ẹ̀ni.
Torí pé mi ò sí nípò yẹn. Ẹ ṣàdúrà fún wọn.
Ọlọ́run má jẹ́ kí ẹ mọ̀ lágbára, ẹ ní mọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
So mo fẹ́ ṣàdúrà fún gbogbo ojú tó ń wò wá yìí. Ṣé ẹ mọ̀ pé wọ́n lójú náà ni wọ́n ṣe ń wò wá. Lágbára Ọlọ́run, ayé ò wá ní gbojú lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ojú ò ní gbére dè wọ́n lágbára Ọlọ́run.
Àmín.
Tí èèyàn ní ìpèníjà ojú ń ṣe nǹkan tí ó kéré, ó tóbi gan. So àwa tí a ti wà nínú ẹ̀, à ń mú mọ́ra gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ náà ni. Kò easy. Nísìnyí tí mo bá fẹ́ jáde, mo gbọ́dọ̀ wọ ọmọ tí màá mú jáde. Tí wọ́n ń lọ wípé nǹkan kan ń bọ̀, èmi tí ẹ máa, kí ló ń bọ̀, ẹ gbà mí o. So Ọlọ́run má jẹ́ kí ẹnì kankan tó ń wò wá yìí, Ọlọ́run má jẹ́ kí ẹ fọ́ lójú lágbára Ọlọ́run.
Àmín. Látàárọ̀ tẹ́ ti ń gbọ́ láti ẹnu Táyé Tápà tí a pe àkọlé eléyìí ní ìrírí àwọn afọ́jú. Obìnrin tí kì í bá ṣe obìnrin gidi kò lè fẹ́rú èèyàn tí ò lójú. Túmọ̀ sí pé ìyàwó wọn tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn láìpẹ́ yìí tó wáá fẹ́ Táyé Tápà, obìnrin gidi ni. Kọ́lọ́run bá wa sọ̀ láyọ̀, kọ́lọ́run dìde ìrànlọ́wọ́, kọ́lọ́run dìde àánú, owó tó fẹ́ fi tajà kọ́lọ́run ṣe é látara yín, owó tó fẹ́ máa fi rán àwọn ọmọ níléèwé kọ́lọ́run ṣe é látara yín.
Àmín, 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 àmín.
Wọn ò tọrọ owó, ẹ má gbàgbé o. Táyé Tápà ò tọrọ owó o. Àwa là ń ṣètò ìrírí àwọn afọ́jú. Èmi, Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba, kò sí iye tó kéré o. A máa fa account number Táyé Tápà síbẹ̀. Ẹ pe account number yín káyé gbọ́, báǹkì wo lẹ̀ ń lò?
Mo ń lo Access. Bẹ́ẹ̀ni.
Ó yẹ pe account number yín.
1593700148.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí, Táyé Tápà.
1593700148. Mohammed Taiwo.